Ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín, mo kágò.
My name is Faith Williams. I'm from Delta State. So yeah, I'm an Igbo girl.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Olúyìídé Rẹ̀mí Miracle.
My name is Victor. I'm from Nigeria, Delta State. I'm an Igbo boy.
Orúkọ mi ni Adébáyọ̀ Mariam. Mo jẹ́ ọmọ bíbí ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n mo dàgbà ní ìpínlẹ̀ Kwara.
One, ọ̀kan, two, èjì, three, mẹ́ta, four, mẹ́rin, five, àrún, six, mẹ́fà, seven, méje, eight, mẹ́jọ, nine, mẹ́sàn-án, 10, ẹ̀wá, 11, mọ́kànlá, 12, èjìlá, 13, ẹ̀tàlá, 14, ẹ̀rìnlá, 15, ẹ̀ẹ́dógún.
15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 25, 27, 28, 29, 30.
30, ọgbọ̀n, ọgbọ̀n, sorry, 31, ọ̀kanlélọ́gbọ̀n, 32, èjìlélọ́gbọ̀n, 33, ẹ̀tàlélọ́gbọ̀n, 34, ẹ̀rìnlélọ́gbọ̀n, 35, àrúnlélọ́gbọ̀n, 36, ẹ̀fàlélọ́gbọ̀n, eight.
35, àrúndínlógójì, 36, ẹ̀rìndínlógójì, 37, ẹ̀tàdínlógójì, 38, èjìdínlógójì, 39, ọ̀kándínlógójì, 40, ogójì, 41, ọ̀kànlélógójì, 42, èjìlélógójì, 43, ẹ̀tàlélógójì, 44, ẹ̀rìnlélógójì, 45, àrúndínláàdọ́ta, 46, ẹ̀rìndínláàdọ́ta, 47, ẹ̀tàdínláàdọ́ta, 48, èjìdínláàdọ́ta, 49, ọ̀kándínláàdọ́ta, 50, àádọ́ta.
Òǹkà jẹ́ ẹ̀yà èdè tí ó ṣe pàtàkì nítorí òǹkà la fi ń ka nǹkan. Òun ni a fi ń ka ọjọ́ orí, òun náà ni a fi ń sọ irú àkókò àti ìgbà tí a wà. A máa ń fi òǹkà ṣe àfiwéra, a sì máa ń fi ń sọ iye nǹkan. Òǹkà la fi ń ṣe ìṣirò. A lè fi òǹkà sọ ipò nǹkan. Bákan náà, a lè fi sọ òdiwọ̀n tí nǹkan jẹ́.
Oríṣi òǹkà kọ̀ọ̀kan tó wà ní èdè Yorùbá bẹ̀rẹ̀ láti 0 sí 10.
Ìkan tàbí ọ̀kan ní Yorùbá ń pè one. Ọ̀kan lé ẹ̀wá ló di 11. Lé ẹ̀wá ni a sọ di là. Méjì lé ẹ̀wá ní 12. 13, 13. 14, 14.
Àwọn Yorùbá gbàgbọ́ wípé 1 títí dé 4 súnmọ́ ibùdó mẹ́wàá àkọ́kọ́ tí wọ́n tẹ̀lé. 5 títí dé 9 súnmọ́ ibùdó mẹ́wàá ìkejì tí ó ń bọ̀ ní ẹ̀yìn wọn. Èyí ni àwọn olóyìnbó ń pè ní approximation. Dín túmọ̀ sí wípé kí a yọ kúrò.
Níbí, 20, èyí tí Yorùbá ń pè ní ogún, ní ibùdó mẹ́wàá tí ó tẹ̀lé òǹkà tí à ń kà yìí. Láti ara ogún ni a ó ti ṣẹ̀dá òǹkà láti 15 dé 19. Márùndínlógún ní 15, mẹ́rìndínlógún ní 16, mẹ́tàdínlógún 17, méjìdínlógún 18, ọ̀kándínlógún 19, ogún 20. Èyí túmọ̀ sí wípé a yọ mẹ́rin kúrò nínú ogún ló fún wa ní 16, mẹ́rìndínlógún, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
21, ọ̀kànléní ogún. Èyí túmọ̀ sí wípé a fi ọ̀kan kún ogún ló fún wa ní ọ̀kànlélógún, 21. 22, méjìlélógún, 23, mẹ́tàlélógún, 24, mẹ́rìnlélógún. 30 ní Yorùbá ń pè 30. 25, márùndínlọ́gbọ̀n. 40, ogójì. Ogún méjì ló di 40. Èyí wáyé nítorí pé àwọn Yorùbá máa ń fi ìlọ́po ka òǹkà wọn láti orí ogún. Ogún méjì ní 40. 50, 50. Èyí túmọ̀ sí wípé mẹ́wàá dín ní ọgọ́ta, mẹ́wàá dín ní ogún mẹ́ta ni ó di 50.
Thank you for watching our video. If you liked it. If you want to teach your kids Yoruba the way our mum taught us, you can check out her book on Amazon. Subscribe to our YouTube channel. Ó dàbọ̀. Ó dàbọ̀.